Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Aṣòfin Shehu Sani ti sín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí àbá lílo ẹ̀rọ ayárabíàṣá fún àbájáde ètò ìdìbò. Ìjọba ìpínlẹ̀ Plateau ti fìdí ìpapòdà ènìyàn mẹ́ta múlẹ̀ látàrí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ti sọ ọ́ di mímọ̀ pé ètò ìdìbò gbogbogbò kò lè ṣe ìpalára fún iṣẹ́ òun. Ọba kan nípínlẹ̀ Kwara ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbésùnmọ̀mí. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti dóòlà àwọn ènìyàn méjì kúrò lákàtà àwọn ajínigbé nípínlẹ̀ Nasarawa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Shehu Sani, ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n fún ọkàn wọn tí wọ́n fẹ̀dùn ọkàn wọn ràn lórí ìkọ̀sílẹ̀ àbájáde ètò ìdìbò nípa lílo ẹ̀rọ ayárabíàṣá eléyìí tí ilé ìgbìmọ̀ aṣòfin ṣe pé kí wọ́n kàn sí àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tó ń ṣojú wọn. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ilé ìgbìmọ̀ aṣòfin ti gbégi dínà àbá yìí lọ́jọ́rú, tí eléyìí sì ti fa awuyewuye sí láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà ló mú kí wọ́n sọ òkò ọ̀rọ̀ sáwọn aṣòfin, pàápàá jùlọ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìyún Godswill Akpabio, tí wọ́n sì fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń gbìyànjú láti ṣe màdàrú nínú ètò ìdìbò gbogbogbò ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn olóṣèlú kan náà ni wọ́n gba àbá ilé ìgbìmọ̀ aṣòfin lérò wípé ó ṣeé ṣe kí ẹ̀rọ ìkànsí ara ẹni máa ṣe ségesège lọ́jọ́ àbájáde ètò ìdìbò náà. Lákòótán, Shehu Sani ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bínú wípé kí wọ́n kọjú ìbínú wọn sí àwọn aṣòfin eléyìí tó ń ṣojú wọn. Bákan náà ni ó ti rọ̀ wọ́n láti dẹ́kun kíkọjú sí àwọn adarí lórí ọ̀rọ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Plateau ti fìdí ìpapòdà àwọn ènìyàn mẹ́ta mìíràn múlẹ̀ látàrí àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Eléyìí náà ló wáyé lẹ́yìn ìpapòdà Dókítà Salom, ìyẹn dókítà obìnrin kan ní ilé ìwòsàn ti ilé ẹ̀kọ́ gíga ti olùkọ́ni eléyìí tó kalẹ̀ sílùú Jos, ẹni tí ó kó àrùn náà láti ọ̀dọ̀ aláìsàn kan eléyìí tó wà lábẹ́ àbójútó rẹ̀. Bákan náà ni alábòójútó fún ètò ìlera ìpínlẹ̀ náà, ìyẹn Dókítà Nicholas náà ni ó fìdí ìpapòdà àwọn ènìyàn mẹ́ta mìíràn múlẹ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nílùú Jos lánàá òde yìí. Ó tún sọ pẹ̀lú ìdánilójú pé àwọn ìgbésẹ̀ olùtọ́jú ìlera gbogbogbò ti ń lọ lọ́wọ́ ní àwọn agbègbè àti àwọn ilé ètò ìlera tí ó kàn. Ó ṣàfikún pé Salom sọ pé àwọn ènìyàn mẹ́ta ló papòdà látàrí àrùn náà lẹ́yìn àwọn àyẹ̀wò eléyìí tó ṣàfihàn pé wọ́n ti kó àrùn náà. Gẹ́gẹ́ bí alábòójútó náà ṣe sọ, ó ní àwọn ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ láti dẹ́kun ìtànkálẹ̀ àrùn náà. Lákòótán, ó tún rọ àwọn olùgbé agbègbè náà láti wà ní ìmọ́tótó nípa oúnjẹ àti àwọn ohun èlò ilé. Bákan náà ni ó ti rọ̀ wọ́n pé kí wọ́n má tí wọ́n bá kẹ́fín àwọn àmì àrùn bíi ibà, orí fífọ́ tàbí nǹkan èérí, kí wọ́n kàn sí ilé ìwòsàn eléyìí tó wà ní àrọ́wọ́tó wọn. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni ó ti ṣàlàyé pé ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027 kò lè ṣe ìpalára fún iṣẹ́ àkànṣe tí òun ń bá lọ nílùú Àbújá. Ó sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò tó ń ṣe àyẹ̀wò àwọn iṣẹ́ àkànṣe kan ní àwọn apá kan lágbègbè náà. Alákòóso náà ti ṣàlàyé pé òun ní okun láti ṣe iṣẹ́ méjèèjì papọ̀ tí ọ̀kan kò sì ní dí ìkejì lọ́wọ́. Ó ní òótọ́ ní ààyè òṣèlú, ó ní ọ̀tọ̀ ní ààyè òṣèlú, ó ní ọ̀tọ̀ sì ní ààyè iṣẹ́. Ó ní ohun tó ṣe pàtàkì náà ni pé kí òun san owó fún àwọn alágbàṣe kí wọ́n sì máa mójútó, kóun sì máa mójútó iṣẹ́ náà. Ó ní fún ìdí èyí, òṣèlú kò lè ṣe ìpalára fún iṣẹ́ òun.
Bákan náà, ó sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ àkànṣe eléyìí tó ń lọ lọ́wọ́ ní àwọn agbègbè kan nílùú Àbújá, pé gbogbo rẹ̀ náà ni ó tẹ́ òun lọ́rùn. Ó ṣàfikún pé òṣìṣẹ́ náà ti ṣèlérí láti parí iṣẹ́ náà nínú oṣù karùn-ún, eléyìí tí yóò jẹ́ ìfilọ́lẹ̀ láti ṣayẹyẹ ọdún kẹta ti ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lákòótán, ó ṣàlàyé pé ojú òpópónà tuntun náà ló jẹ́ mímú ìlérí ṣẹ fún àwọn ènìyàn ìlú Àbújá. Ọba Simeon Ibiyinka Ọláonípẹ̀kun ti ààfin Ilé-Ìrè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara tí àwọn agbébọn jí gbé lọ́dún tó kọjá ti gba òmìnira rẹ̀. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn náà ló jí ọba náà gbé ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tó kọjá pẹ̀lú ọmọ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé láìpẹ́ yìí ni wọ́n tú ọmọ rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí wọ́n san owó tó tó mílíọ̀nù 20 náírà owó ìdóòlà ẹ̀mí wọn. A gbọ́ pé ọba náà gba òmìnira rẹ̀ ní òwúrọ̀ òní Ọjọ́bọ̀ lẹ́yìn tí wọ́n san owó tó tó mílíọ̀nù 12 náírà mìíràn fún àwọn ajínigbé náà. Bákan náà ni wọ́n ní wọn kò tí ì rí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ìyún SP Adétòun Èjìrẹ́ Adéyẹmí, bá sọ̀rọ̀ lásìkò tí ìròyìn náà léde. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti dóòlà àwọn ènìyàn méjì. Bákan náà ni wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan eléyìí tí wọ́n fura sí pé ó lọ́wọ́ nínú ìwà ìjínigbé ní àwọn apá kan ní ìpínlẹ̀ náà. Èyí náà ló la rí nínú ìròyìn kan eléyìí tó léde lánàá òde yìí, ìyún ọjọ́ 4 oṣù kejì ọdún 2026 eléyìí tí a wà yìí, láti ọwọ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn SP Rahman Nansel. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ó ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 3 oṣù kejì ọdún 2026 eléyìí tí a wà yìí, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n ní wọ́n dóòlà arákùnrin kan tí a mọ̀ sí David O lágbègbè Kírèyì lẹ́yìn tí ọkọ̀ kan tí ó gbé láti Láfíà lọ sí Assakio yí padà sínú igbó láti gbìyànjú láti jí arákùnrin náà gbé. Lákòótán, ìwádìí tí ń lọ lọ́wọ́ láti rí dájú pé wọ́n gbé àwọn afurasí náà lọ sí ilé-ẹjọ́. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Aṣòfin Shehu Sani ti sín àwọn orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí àbá lílo ẹ̀rọ ayárabíàṣá fún àbájáde ètò ìdìbò. Ìjọba ìpínlẹ̀ Plateau ti fìdí ìpapòdà ènìyàn mẹ́ta múlẹ̀ látàrí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Alákòóso Nyesom Wike ti ní ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027 kò lè ṣe ìpalára fún iṣẹ́ òun. Ọba kan nípínlẹ̀ Kwara ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti dóòlà àwọn ènìyàn méjì kúrò lákàtà àwọn ajínigbé nípínlẹ̀ Nasarawa. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.